Ọ̀bẹ ní bẹ́sọ̀ àtẹlẹsẹ̀ níyẹn náà ń wò. Pápá lòun sàrà ìjẹ́ lọ́rìn àgbẹ̀dẹ gbàngbà wọn lálẹ́gbẹ̀dẹ òṣègbàmú. Ọkọ tó bá dẹnu bòkè yóò yá ni. Ẹni bá ní ká aṣọ ọdún nìkan ní ká mọ̀ sẹ̀rẹ̀ míì àní dé bá níbẹ̀. Mo ní ìran bàbá tèmi ní ń sáwó. Bàbá mi ọ̀kẹ́rẹ́ ẹ máa rí pé wọ́n ti gbé mọ́tò ń kó ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ń. Ẹni mọ ìyá Adéyẹyè ló gbé kó níbẹ̀. Èyí tí òun ìyá Adéyẹyè adósì gidi náà ni. Ẹni ní mọ́tò yìí tá ń pè tí ò gbọ́, ó ṣeéṣe ká fokùn sówó mọ́tò tá fi ń ṣe MC ká wá wọ́ sí iwájú àmọ́ àwọ̀ sódò òkun lọ́nà Mọ̀dẹ́kẹ́ lọ́hùn. Yóò kún o. Bàbá mi Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, mo ní bàbá tí ń bọ̀ lọ́nà. Tẹ bá ti ń rí ẹmẹsẹ̀, tẹ bá ti ń rí agbẹ́jà pọ́ọ̀bà, ká ẹ ti mọ̀ pé bàbá ti súnmọ́ tò sínú. Ẹ dákun, gbogbo ẹni bá ní mọ́tò ń bẹ̀ kọ́ mọ̀ páàkì síbẹ̀ yẹn rárá rárá. Bàbá ń bọ̀, ẹ jọ̀ọ́, kò sáyè ń bẹ̀ o. Bàbá ń bọ̀, mo ní kò sáyè ń bẹ̀ o. Mo ní bàbá ń bọ̀, ẹ jọ̀ọ́, àfọní Olódùmarè bẹ̀yìn, àfifá bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, àfi àwọn mìrègún arọ́ọ̀tà àfi bẹ̀yìn. Bàbá wa Adéyẹyè ẹni ìtàn ọlọ́dún èní ó ń bọ̀ lọ́nà. Ẹ dákun, afẹ́gun òkè jẹ̀sílẹ̀ ní. Ẹ dákun, ẹ fi àyẹ́lẹ̀ fún bàbá wa Adéyẹyè ẹni ìtàn. Ilé Ifẹ̀ ò ní bàjẹ́, gbogbo ẹ̀yin awo tẹ́ wọ́n láti ológun lóru légbèlégbè, Ifẹ̀ ò ní tọwọ́ yín bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin apẹ̀tẹ̀ bí aya Ọ̀rúnmìlà, mo ní Ifẹ̀ ò ní bàjẹ́ lọ́wọ́ yín. Mo ní mo kí bàbá mi Adéyẹyè ẹni ìtàn Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, bàbá Adéníkáwò, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, àforíbalẹ̀ fájúni lọ. Àpẹ́sìn bàbá rẹ̀ ń bọ̀ lọ́nà. Adéyẹyè ní ìtàn, ọba tó fẹ́ jọba, ọba jọba lọ gógó náà. Kábíyèsí o, mo foríbalẹ̀ forí adé o. Àràbàdẹkùn ó tún dológbò dúdú lè ṣe ọmọ olókè tirẹ̀ rẹ́gùn, ọmọ olókè àyígbó owó, ọmọ olókè àyígbó ọmọ. Káẹ̀dẹ́wọ̀ káẹ̀ fi yèdérú, káẹ̀ fi yèdékù. Gbogbo ẹni tó bá gbé mọ́tò kúrò níbí, ẹ má bínú sẹ́mi, àwọn múlẹ̀gbọ́n owó lẹ́fẹ̀ẹ́. Ẹ má bínú pé mo ní ká ẹ gbé mọ́tò kúrò mẹ́, kì í ṣẹjọ́ mi, bàbá mi ló ń bọ̀. Mo sí fìlà forí adé Adéyẹyè ní ìtàn ìpàdé lẹ́nìí o. Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ó kọ ojú aláṣejù mi gbígbóná ẹkùn bàbá Adéníkáwò, ògbó àtọ́, ògbó ẹ̀dán, ògbó ẹ̀là òrùn nífẹ̀ẹ́. Kábíyèsí bàbá mi, mo kí bàbá mi àgbọ̀ngbọ̀n ọ̀pá nílé Ifá àní akọ́ ọdún akínyèdùn. Àràbá ní kí n kí gbogbo ẹ̀yin security pátá. Adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ipò ọdún ọdún kan ni o. Bàbá mi ti dé báyìí o, ẹ dábọ̀. Ó ní ìbọn mi bàbá yìí o, bàbá mi ti ń bọ̀ lọ́nà rẹ̀ o.
Olórí aládé ọba. Èrè àbíbí ọ̀fìn. Ọmọrin kékeré ní ọmọrin kẹ̀kẹ́ òde. Ọmọ ìdílé o. Àjàkáyé.
Ẹ̀rù akíkí ọ̀tẹ́. Aláàfin àròlé ọba.
Máa gbàgbé lẹ́yìn sí.
Àti bẹ́ẹ̀ kún ní tí bẹ́ẹ̀ jẹ́ ìgbà yẹn.
Lákíọ́, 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 lákíọ́ wákọ̀gùn.
Bákó síra lẹ̀.
Lákíọ́. Lákíọ́ elérèfé.
Lákíọ́.
Adéyẹyè ọ̀bọ̀bọ̀bọ̀ wọ́n láwọn kan. Agbẹ́lù sílẹ̀ àtúntẹnu wí. Àpótí àlákàrà kábíráwó. Ohun tá a ṣe ló.
Ìwọ ni bàbá wọn, bá lówó. Adéyẹyè, ìwọ ni bàbá wọn, bá lówó, bá lóògùn, ìwọ ni bàbá wọn. Ọjọ́ ọjọ́ ìní ọjọ́ ní jẹ́. Ọjọ́ ọjọ́ kìíní ọjọ́ ní jẹ́. Nítorí ẹnìkan mi ní Síjú Adé, Síjú Adé, Olúbùṣe, ẹ̀rí ogun, ẹ̀bìtì, bímọ, wìrì, ọ̀túnmọ́lẹ̀, súnmọ́ ẹni. Síjú Adé. Nípa pé ewúrẹ́ jìyà.
Ó gbé wèrè ní wèrè ní, ó gbé tàgùntàn jọ́ka, ó gbé wèrè ní wèrè ní, ó gbé sílẹ̀ sá, ó gbọ́ ọmọ ènìyàn lóru. Ee, Adéyẹyè làgbà, ọba wa làgbà, Adéyẹyè.